Rírú rẹ̀ rí o, Mẹ̀sáyà. Èmi ò rírú rẹ̀ rí o, alágbára. Èmi ò rírú rẹ̀ rí o, ẹlẹ́rù nìyí. Ta ni mo lè fi ọ́ wé o láàrin àwọn alágbára? Láàrin àwọn alágbára, láàrin àwọn alágbára, ta ni a lè fi ọ́ wé o láàrin àwọn alágbára? Èmi ò rírú rẹ̀ rí o, Mẹ̀sáyà. Èmi ò rírú rẹ̀ rí o, alágbára. Èmi ò rírú rẹ̀ rí o, ẹlẹ́rù nìyí o. Ta ni a lè fi ọ́ wé o láàrin àwọn alágbára? Ta ni a lè fi ọ́ wé o láàrin àwọn alágbára? Ta ni a lè fi ọ́ wé o láàrin àwọn alágbára? Bàbá wa Jésù Kristi, ní òní ọjọ́ kẹsàn-án oṣù kẹta, a gbé yín ga, ẹ gba ọpẹ́ wa. Àti ní ojoojúmọ́ gbogbo ìgbà la máa yìn yín. Ọlọ́run á yìn yín, ẹ gba ìyìn wa, ẹ gba ọpẹ́ wa, ẹ gba ìyìn wa, ẹ gba ọpẹ́ wa. Ògo ni forúkọ yín o. Ọlọ́run tó tún mú wa rí ojúmọ́ òní, Ọlọ́run tó ń bẹ fún wa, Ọlọ́run tó ń jẹ́ èmi ni fún wa, pé ẹ̀yin ni Ọlọ́run, Olúwa ògo ni fún yín, pé ẹ̀yin sí èèyàn, ògo ni fún yín, pé gbogbo agbára ń bẹ ní ọwọ́ yín, ògo ni fún yín, pé ẹ̀yin ló ń darí ọ̀run àti ayé àti ohun gbogbo, ògo ni forúkọ yín o. Títí láé la ó máa yìn yín lórúkọ Jésù Olúwa wa, àmín. A kí gbogbo àwọn olùgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí níbi gbogbo tí a wà. Mo gbàdúrà wípé ìbùkún Ọlọ́run, ayọ̀ Ọlọ́run, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ yóò máa bá yín gbé. Dádì, mọ́mì, arákùnrin àti arábìnrin, ayọ̀ ní fún yín lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sì wá fún ọjọ́ tòní là ń rí nínú ìwé ìyìnrere ti Jòhánù. Ìwé ìyìnrere ti Jòhánù orí kìíní, ẹsẹ̀ 29 sí ẹsẹ̀ 34. Kókó ọ̀rọ̀ náà ni ẹ̀rí Jòhánù onítẹ̀bọmi nípa Jésù Kristi. Ẹ̀rí Jòhánù orí onítẹ̀bọmi nípa Jésù Kristi. Ẹ gbọ́, ó ní ní ìjọ́ kejì, Jòhánù rí Jésù ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀. Ó wí pé, wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tí ó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Èyí ni ẹni tí mo ti wí pé ọkùnrin kan ń bọ̀ wá lẹ́yìn mi, ẹni tí ó pọ̀ jù mí lọ, nítorí tí ó ti wà ṣáájú mi. Èmi kò sì mọ̀ ọ́n, ṣùgbọ́n kí a lè fi hàn fún Ísírẹ́lì. Nítorí náà ni èmi ṣe wá tí mo sì ń fi omi baptisi. Jòhánù sì jẹ́rìí, ó wí pé, mo rí ẹ̀mí sọ̀kalẹ̀ láti ọ̀run wá bí àdàbà, ó sì bà lé. Èmi kò sì mọ̀ ọ́n, ṣùgbọ́n ẹni tí ó rán mi wá láti fi omi baptisi, òun náà ni ó wí fún mi pé lórí ẹni tí ìwọ bá rí tí ẹ̀mí sọ̀kalẹ̀ sí, tí ó sì bà lé, òun náà ni ẹni tí ń fi omi ẹ̀mí mímọ́ baptisi. Èmi ti rí, èmi sì ti jẹ́rìí pé èyí ni ọmọ Ọlọ́run. Ó ti dára fún wa. Lẹ́ẹ̀kan sí, ẹ̀rí Jòhánù onítẹ̀bọmi nípa Jésù Kristi. Gbogbo èèyàn ló gbà wípé Jòhánù jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí ó sì lè parọ́. Jòhánù yìí bó ti jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí ó sì jẹ́ olótìtọ́ tí ò lè parọ́, tí gbogbo ènìyàn mọ̀ káàkiri. Bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ mọ ẹ̀rí tó jẹ́ nípa Jésù Kristi. Ẹ̀rí rẹ̀ tó jẹ́, ó ní a fi ń bá wa sọ̀rọ̀. A sì lè mọ̀ wípé nígbà tá a bá pè èèyàn ní olótìtọ́, wòlíì Ọlọ́run, ènìyàn Ọlọ́run, ẹ̀rí rẹ̀ gbọ́dọ̀ jẹ́ òtítọ́ ni. Ẹ̀rí tí Jòhánù jẹ́ nípa Jésù, torí wípé ó jẹ́ ara ìran tí a fi rán wá sí ayé, ó sì mú ìran náà ṣẹ. Lónìí, láti òní lọ, ìran tọ́lọ́run fi rán ẹ̀yin náà wá sí ayé kò ní parẹ́ mọ́ yín nú, yóò di mímú ṣẹ lórúkọ Jésù. Ẹ jẹ́ ká sáré wo kókó ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta kó tó di pé a gbàdúrà fún wa. Abala àkọ́kọ́ ni àwọn ẹ̀rí tí Jòhánù jẹ́ nípa Jésù Kristi. Abala ìkejì, ó ní àmì tí Ọlọ́run fi fún Jòhánù tó mú kó dá Jésù mọ̀. Abala ìkẹta, ó ní ara ìmúṣẹ ìdí tí a fi rán Jòhánù sórí ilẹ̀ ayé, ìdí rẹ̀, ara ìmúṣẹ ìdí rẹ̀, ìran rẹ̀ tá a fi rán wá sórí ilẹ̀ ayé. Mo gbàdúrà fún yín, yín sì tún gbà pé ìran ìwàsáyé ẹ̀yin náà yóò di mímúṣẹ. Mo mú abala àkọ́kọ́, àwọn ẹ̀rí tí Jòhánù onítẹ̀bọmi jẹ́ nípa Jésù Kristi. Tí ẹ bá gbọ́, Jòhánù jẹ́ iṣẹ́ yìí gidi gan. Ó jẹ́ kí gbogbo ayé ó mọ̀. Ó ní èyí ni ọ̀dọ́ àgùntàn Ọlọ́run. Wọ́n ní bí ó ti rí Jésù tí ń bọ̀, bó ti ṣe rí Jésù tí ń bọ̀, wọ́n ló sọ fún, ó wí gbangba gbangba, ó wí pé wò ọ̀dọ́ àgùntàn Ọlọ́run. Ìyẹn ni pé ẹ ní ìdí àti máa pẹran fi ṣètùtù mọ́, ẹ ní ìdí àti máa pẹran fún mi ju pé kẹ́ ẹ jẹ lọ, ẹ ní ìdí àti pẹran láti fi wá ojú rere Ọlọ́run tàbí láti fi jọ́sìn mọ́. Ọlọ́run fúnra rẹ̀ ti mọ̀ọ́mọ̀ ṣètò, ó ti fi ẹnìkan ṣe nǹkan yẹn náà ní Jésù Kristi. Ó ní Jòhánù sọ pé èyí ni ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹ má wulẹ̀ mọ́dọ̀ àgùntàn kankan, ewúrẹ́ kankan, ẹyẹ ilé kankan, ẹ má mú wá fún mi mọ́, ẹ má fi ẹ̀jẹ̀ bà ibi ilé ìjọsìn jẹ́ mọ́. Ó ní èyí ni ọ̀dọ́ àgùntàn náà, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, Ọlọ́run ló pèsè rẹ̀, kì í ṣe tèèyàn. Ẹ̀rí àkọ́kọ́ nìyẹn. Ẹ̀rí kejì tó jẹ́ ni wípé ó ní ó jẹ́wọ́, ó jẹ́rìí wípé Jésù lẹni tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Ẹlẹ́ṣẹ̀ tó bá gba Jésù, Jésù ó gbà lọ́wọ́ ẹ̀ṣẹ̀, yóò sì kó ẹ̀ṣẹ̀ rẹ̀ lọ. Láti ìgbà tí ènìyàn ti wá, kò sí wòlíì tàbí aṣíwájú ẹ̀sìn tí a sọ wípé ó kó ẹ̀ṣẹ̀ ayé lọ bí ó ṣe Jésù Kristi. Ó ní wò ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Ó tún jẹ́rìí mìíràn ní ìkẹta, ó ló pọ̀ ju òun lọ. Jòhánù ènìyàn Ọlọ́run ni. Ó ní ó ti máa ń wàásù yẹn tẹ́lẹ̀, ó ti ń sọ fáwọn èèyàn nípa Jésù, ṣùgbọ́n ní bíbá ìgbà tó rí lónìí, ẹni tí mo ń sọ ni, ẹni tí mo sọ púpọ̀ jù mí lọ ni. Ó ní ẹni tí mo sọ púpọ̀ jù mí lọ ni. Ẹ̀rí mìíràn tó tún jẹ́ ni wípé ó ní ó ti wà ṣáájú òun. Ó ní Jésù Kristi ti wà ṣáájú òun. Ìyẹn ni pé Jésù ti wà ká tó dá ayé, ká tó dóhunkóhun. Ó mọ̀ọ́mọ̀, ó sọ ni. Ó ní èyí ni ẹni tí mo ti wí pé ọkùnrin kan ń bọ̀ lẹ́yìn mi, ẹni tó pọ̀ jù mí lọ, ṣẹ́gbọ́, nítorí tí ó ti wà ṣáájú mi. Ẹ̀rí mìíràn ni wípé ó jẹ́rìí, Jòhánù jẹ́rìí wípé ọmọ Ọlọ́run ní í ṣe. Tẹ́ ẹ bá wo ẹsẹ̀ 24, ó ní èmi ti rí, èmi sì jẹ́rìí pé èyí ni ọmọ Ọlọ́run. Dádì àti mọ́mì, ẹ̀rí Jòhánù nìyí o. Ẹni tí ò bá gbàgbọ́ tí ó fi jẹ̀bi ọ̀pọ̀ o. Ọ̀kan lára tí ó fi jẹ̀bi nítorí pé Jòhánù jẹ́rìí ẹ̀. Ó jẹ́rìí tí Jésù jẹ́, ó sọ fún gbogbo ayé pátápátá. Ó sọ fún gbogbo ayé, ó sì tún wà lákọọ́lẹ̀ náà lẹ́ tó ń gbọ́ yìí. Mo bọ́ sí abala kejì. Èyí ni àmì tí Ọlọ́run fi fún Jòhánù tó mú kó dá Jésù mọ̀. Dádì àti mọ́mì, Ọlọ́run tó bá rán yàn níṣẹ́ yóò fún yàn ní tí ẹ jẹ. Bẹ́ẹ̀ ni, tòrọ́ jẹ́ Ọlọ́run. Nígbà tí Ọlọ́run, a lè wí pé báwo ni Jòhánù ṣe dá Jésù mọ̀? Ṣé mọ̀? Ohun tọ́lọ̀, iṣẹ́ tọ́lọ̀ ń fi rán náà ni pé kó máa rí àwọn èèyàn bọmi. Ọlọ́run ti wá sọ fún wípé sórí Kristi tí mo sọ pé ń bọ̀ wá gba aráyé là, tó bá ti dọ́dọ̀ rẹ, ẹni tó bá ti, bí ọba ti ń rí èèyàn bọmi, n tó fi mọ̀ ni pé ẹ ó rí tí ẹ̀mí balẹ̀, tí ọ̀run ò sì lé lórí, ẹni yẹn ni Kristi náà. Torí pé Jésù òkùnkùn wọṣọ ọlọ́lá kan, bó bí èèyàn tí múra tán ló múra, ó múra bó ti ṣe yẹ pẹ́ńbélé, òun náà ni kò sí àmì kan téèyàn lè fi dá màá fẹ́ ní ẹ̀mí nìkan. Torí pé Jòhánù jẹ́ ní ẹ̀mí ló fi tètè wí pé ọ̀dọ́ àgùntàn Ọlọ́run ni. Nígbà tó sì rí bọmi lóòótọ́, àmì yẹn farahàn. Àmì yẹn ló jẹ́ ó dá Jésù mọ̀ láàárín ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ ènìyàn. Àmì ìdámọ̀ ti ẹ̀mí ni. Bó ti ó kì í ṣẹ̀ṣẹ̀ máa rí èèyàn bọmi. Iṣẹ́ ti ènìyàn ó rí àwọn èèyàn bọmi fún ìrònúpìwàdà, fún ìlọ́dún èṣù àti wá sọ́dọ̀ Ọlọ́run. Ó rí àwọn èèyàn bọmi, nǹkan kan sí ìṣẹ̀lẹ̀. Ṣùgbọ́n ní eléyìí lórí ti Jésù, ẹ̀mí Ọlọ́run bà lé Jésù, òun nìkan lórí, ọ̀run sílẹ̀ lórí, ó sì kéde rẹ̀. Ní èyí ni ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ o. Èyí lẹni tí mo ń sọ, ó pọ̀ jù mí lọ o, ọ̀run ló ti wá o, ó ti wà ṣáájú ayé o, ọmọ Ọlọ́run ni o. Ẹ̀rí Jòhánù nìyẹn. Àmì tó sì fi hàn ní tó jí ó mọ̀, ó nìyẹn tọ́lọ́run fi fún un. Àmì tọ́lọ́run fi fún un. Mo bọ́ sí abala ìkẹta. Èyí ni ara ìmúṣẹ ìran tí a fi fún Jòhánù sórí ilẹ̀ ayé. Yẹn pé ara ìmúṣẹ ìran tàbí ìdí tí a fi rán Jòhánù wá sórí ilẹ̀ ayé. Mo fẹ́ kí ẹ jẹ́ kí n ka ibi ìkẹ́ ẹ má sọ pé mo fi kún. Ó ní èmi kò sì mọ̀, ẹsẹ̀ 31. Ó ní èmi kò sì mọ̀, ṣùgbọ́n kí a lè fi hàn fún Ísírẹ́lì. Nítorí náà ni èmi ṣe wá tí mo ń fi omi baptist. Èyí tí Jòhánù ń sọ ni wípé ìdí tọ́lọ́run fi dá òun wá sáyé, tọ́lọ́run fi rán òun wá sáyé, ó ní ọbẹ̀ lára láti fi Jésù hàn. Láti fi Jésù hàn. Ó sì jẹ́rìí ẹ̀, ó fi Jésù hàn. Ẹ gbọ́, ó ní mo jẹ́rìí, ó ní èmi ti rí i, Mo sì ti jẹ́rìí pé èyí ni ọmọ Ọlọ́run. Ó wá kù sọ́wọ́ wa. Jòhánù ó mú ìran ìwàsáyé ẹsẹ̀. Ìran àkọ́kọ́ ni wípé láti máa yí àwọn èèyàn lọ́kàn padà sọ́dọ̀ Ọlọ́run, láti máa pèsè ọkàn wọn sílẹ̀ fún Olúwa tí ó wọnú ọkàn wọn. Àwọn tó bá sì ti ṣe láti máa rì wọ́n bọmi. Ẹ̀kẹta ni wípé láti fi Jésù hàn fún aráyé. Mẹ́tẹ̀ẹ̀ta ló mú ṣẹ o. Mo ń fi àkókò yìí gbàdúrà fún gbogbo ọkàn tó ń gbọ́ ọ̀rọ̀ yìí pé gbogbo agbára tí ń pa ìran mọ́ yín nínú, kí agbára náà ó bàjẹ́ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Láti wákàtí yìí lọ, kí agbára náà ó dòkú. Gbogbo agbára ogun tó ń pa ìran mọ́ yín nínú kó parẹ́ pátápátá. Jòhánù múran rẹ̀ ṣẹ, ẹ̀yin náà ó múran ìwàsáyé yín ṣẹ. Ìrìn tọ́lọ́run fi rán yín wá sáyé, ẹ mú ṣẹ. Gbogbo agbára tó ń dùn yín mọ́ Ọlọ́run lọ́wọ́ kó gbiná sọnù. Àní Jòhánù mú ìran ìwàsáyé ẹ̀ ṣẹ, ẹ̀yin náà ó mú ìran ìwàsáyé yín ṣẹ. Ẹ ní kú láì mú ìran náà ṣẹ. Lórúkọ Jésù, ìran náà ó di mímọ̀. Ọlọ́run yóò tọ́ ìṣiṣẹ́ yín. Àṣẹ Ọlọ́run gorí ẹ̀. Láti àárọ̀ yìí lọ bẹ́ẹ̀ tí ń gbọ́ ọ̀rọ̀ náà, tí ẹ ń gbọ́ ẹ̀rí tí Jòhánù jẹ́ nípa Jésù Kristi, tí ẹ sì ń gbàgbọ́, Olúwa ó fẹsẹ̀ yín múlẹ̀, yóò fòṣe yé ìgbàgbọ́ yé yín, ayé yín ó máa tẹ̀síwájú. Jòhánù ti jẹ́rìí o, ó léyìí ní ọ̀dọ́ àgùntàn náà, ẹ nílò ẹbọ mọ́. Ó léyìí ní ọ̀dọ́ àgùntàn náà tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Ó pọ̀ jù mí lọ, ó ti wà ṣáájú mi, ó ní ọmọ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ ti fi ayé yín fún Olúwa tẹ́ ń gbọ́rọ̀ yìí, oore ọ̀fẹ́ láti jọ̀wọ́ ayé yín fún bí ẹ ti gbọ́rọ̀ ẹ̀rí Jòhánù yìí kó wọnú ayé yín lọ. Ayé yín ò tún wà bákan náà mọ́. Ẹ lọ kẹ́ mọ́ lọ sí rere, kẹ́ lọ mọ́ mú ìran ìwàsáyé yín ṣẹ ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.